The issue ọkọ tó wà mẹ́rin ni pé bàbá la wá celebrate. Látijọ́ tí mo ti dáyé, bàbá, ẹ̀yin lẹ́ni kẹta tí mo rí tó pé 100 lọ́jọ́ ayé mi. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí, ẹni kan tó yẹ kó ṣèyàwó mi ní ọdún náà tó ti pẹ́, Palẹ́ṣí, àṣẹ 100 years wọn níbi 1999. Ẹni kejì tí mo rí nípa Akintola Williams, the first accountant in Nigeria. Bàbá, ẹ̀yin lẹ́nu kẹta tèmi fojú mi rí báyìí pé ó pé 100. Ẹ̀jẹ̀ bá fún bàbá ní àtẹ́wọ́. Èmi ò mọ̀ bóyá mo lè ṣe 100 o, torí ilé ayé tí mo live kò jọ ẹ tó lè 100. Ìjẹkújẹ.